Adabiyatun abadiyatun li shaykhina Tajil Adab.
Nítorí nítorí àwa níbí yìí.
Ọlọ́run,
Ọlọ́run o,
ìwọ ni, ìwọ náà ni, kò sẹ́lòmíì lẹ́yìn rẹ̀.
ìwọ ní, ìwọ náà tún ni, ọ̀sẹ́lómi lẹ́yìn rẹ̀.
Àdéhùn ni wọ́n sí kà.
Àdéhùn ni wọ́n ń sí kà.
Ẹ dákun, ẹ má sì fọkàn sí wípé bóyá wọn ó pẹ́ níjókòó.
Wọ́n ní ká mọ̀ sí wá padà sí pé bàbá ọ̀gbà púpọ̀ jù ní gbogbo ká wá fara balẹ̀ ẹ̀dá kìjọ máa.
Ẹ dákun, ẹ jẹ́ ká farabalẹ̀ ká
Ẹ̀dá fara ariwo tó ń pa yóò má fàdí kankan lọ́dà kó.
kọ́là bó bá ṣe pé áyà mẹ́ta péré
Bàbá ní báwo bá dárí àdáta péré náà ni
iná ni wọ́n gbọ́,
ni wọ́n gbọ́.
á tún fi lékún sí i ni.
Wọ́n láti fi lékún sí ni.
Àlùbáríkà tí Ọlọ́run ti fi sí wọn láà,
Àlùbáríkà tí Ọlọ́run ọba ti fi sí wọn lára.
èyí tí wọ́n jogún bá, táwọn náà tún wá mọ̀lé lérí.
Tí wọ́n jogún bá. Táwọn náà tún máa lé tí tún lékún ní tún lékún.
Ọlọ́run mọ́sà jẹ́ kálùbáríkà náà kó ran gbogbo wa.
Àlùbáríkà náà lọ́dọ̀ àjọ náà gbogbo wa kọ́mọ̀ balẹ̀ láíláí lọ́dọ̀.
آمين
Ìwọ Ọlọ́run,
آمين.
Ìwọ Ọlọ́run,
ìwọ ló ní ẹ̀mí gígùn,
ìwọ ló ní ẹ̀mí gúngùn.
ẹni ó sì wù ọ́ lò ó fún.
Ẹ̀mí bá ti wọ́n lò fún.
À ń gbádùn wọn báyìí.
Olúwa ń gbádùn bàbá wa mẹ̀mú dábàá sẹ́ríkì ìrọ̀lú báyìí púpọ̀.
شيو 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 والله يعصمك من الناس لا تخاف دركا ولا تعشى ولا حول ولا قوة إلا بالله.
لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ó dá mi lójú wípé àwọn tí wọ́n ń bẹ lọ́hùn lọ́dọ̀ Ọlọ́run,
Bàbá ní ọ̀dà àwọn lójú pé àwọn tí wọ́n ń bẹ lọ́run lọ́dọ̀ Ọlọ́run.
kí lọ́lọ́run fẹ́ bẹ̀ wọ́n nísìnyí?
Kí lọ́lọ́run fẹ́ bẹ bàbá bẹ̀ ń sè?
Kò sí.
Wọ́n ní kò sí.
Àwọn tí wọ́n ń bẹ lọ́hùn kún ọmọ yanjú ẹ̀.
Àwọn tí wọ́n bẹ lọ́run ọmọ ẹgbẹ́ bí ẹ̀wọ́n pọ̀ tiẹ̀ tiẹ̀ lọ́run.
Bá ń ti ń gbádùn wọn yìí,
Bàbá ní bàbá ṣe ń gbádùn yín láyé yìí.
tí gbogbo ìlú ń tùbà tí ń tùṣẹ.
Tí gbogbo òlú ń tùbà tí ń tùsẹ́.
Ọlọ́run dákun, ṣe àlékún àlàáfíà fún bàbá wa,
Olúwa dákun jọ̀ọ́ Àlàáfíà bàbá fún bàbá mẹ̀mú dábàá sẹ́kì lòdì sáámi dáadáa.
آمين آمين
ṣe àlékún ẹ̀mí gígùn fún wọn.
Ẹ̀ẹ́dẹ́gbọ̀n ẹ̀mí gbogbo bàbá ní ọlọ́ba ṣẹ́gun yín.
Ẹ sì tún lè wá bí tàfsírì àwa ọmọ yín
Bàbá ní ẹni tó lè wá mi tẹ̀síìrì àwọn táwa ń jẹ́ àwọn ọmọ yín.
àbí àrọ́mọdọ́mọ ọmọ yín.
Àbí àwọn ọmọdọ́mọ ọmọ ọmọ yín.
A mọ̀ lóore o.
Bàbá làwọn lóró.
Ọlọ́run mọ́sà bá wa dúpẹ́ fún yín.
Ọlọ́ba dúpẹ́ o.
Kì í ṣe pé nítorí tiwa lẹ fi wá,
Bàbá ní kì í ṣe pé torí tiwa lè fi wá.
àwọn tí wọ́n ti lọ ni.
Àwọn tí wọ́n ti lọ wọn náà ni.
Ọlọ́run wá fà wọn tó dáa tó ti lọ òun á fi bí Ọlọ́run
Bàbá ní àwọn fi àwọn tí wọ́n ti lọ ní àwọn fi fi Ọlọ́run fún yín.
kó dákun,
Gbogbo lọ gbàjáde.
kó tu ọ̀rọ̀ yín bá a ti fẹ́.
Ó tún ọ̀rọ̀ yín bá ti ṣe bẹ́ẹ̀.
آمين
Ẹ̀mí gígùn, àlàáfíà ara, èyí tó nara tán, Ọlọ́run mọ́sà fún yín.
Ẹ̀mí gúngùn, àlàáfíà ara, èyí tó nara tán, Ọlọ́run bàbá jíǹkì rẹ̀ fún gbogbo ìgbà.
Má wàá gba ìbádà lọ́wọ́ yín.
Kọ́mọ́ gba ìbáàdà lọ́wọ́ yín, àbẹ̀ Ọlọ́run bẹ́ẹ̀.
A bẹ̀ Ọlọ́run, ṣàlékún kẹ́, ṣàlékún gẹ̀ fáwọn tá a tara wọn jáde, táwọn wá ń jọlá wọn lónìí.
Ó sàlékún kẹ́, àtàlékún kẹ́, báwọn tá a tara wọn jáde, tá a jọ láwọn jáde àlọ́dọ̀
Ọlọ́run kó bá wa tó ọ̀rọ̀ wa bá ti fẹ́.
آمين.
Ọlọ́ba àti ọ̀rọ̀ wa bá ti fẹ́.
Bismillah al-Fatiha.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
Walillahi mulku samawati.
ولله ملك السماوات والأرض والله على كل شيء قدير.
الله
والله على كل شيء قدير.
Allahu akbar.
الله أكبر.
Ibi tí a bá tafsiri dé lọ́dún yìí,
Bàbá níbi tá a bá tẹ̀síìrì dé lọ́dún yìí ni.
wàláhì ibẹ̀ náà láti gbé.
Bàbá ní wàláhì lọ́lọ́ ní abá adé náà nì.
Kì í ṣe wípé à ń ṣe
Méje bí à ń ṣe àbá ń ké
àbí à ń ké láti lè fi yìn àbí ká fi ṣe àgbéga, bí kì í ṣe pé bọ́lọ́hun ti ṣe gbé kalẹ̀, bó sì ti ṣe wù ú náà la fi wí jáde.
láti fi yìn àbí ká fi ṣàgbéga bọ́lọ̀ tètè yín. Bọ́lọ̀ ti ṣe gbé kalẹ̀. Bóni ti ṣe wù ú. Lọ́nà láti fi jáde.
Wọ́n ní walillahi mulku samawati wal ardi. Lálá kókó kẹ̀kẹ́ rẹ,
Làlà kókó kẹ̀kẹ́ rẹ̀ Kí lọ jẹ́ ìwé ènìyàn?
kí ló jẹ́? Tá ní gbogbo ohun tí ń jẹ́ ọlá?
Ta ló ní gbogbo tí ń jẹ́ ọlá?
Ọlọ́run náà ló ní nǹkan ẹ̀.
Ọlọ́run náà ló ní ẹgbẹ́ ẹ̀.
N tí ń bẹ ní sánmà,
Ètí ń bẹ ní sọ́mà.
èyí tá a lè rí náà là ń wò.
Èyí tá a lè níbẹ̀. Lọ́nà là ń wò.
Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé lórí òkè òkè tá à ń wò yìí, abẹ̀mí ń bẹ ń bẹ.
Bàbá lé ní òkè tẹ́ ń wò yìí. Abẹ̀mí pọ̀ bẹ́ẹ̀.
Èyí tó fẹ́ẹ́ farajọ yẹn ń bẹ ń bẹ.
Èyí tó bẹ́ẹ̀ fara jọ ènìyàn bẹ́ẹ̀ náà àwọn abẹ̀mí tó àlókè.
Àwọn ẹranko ń bẹ ń bẹ.
Àwọn ẹranko sì mẹ́fẹ̀ẹ́ kọ́.
N tí ẹ fi gbà mí gbọ́,
Bàbá ní díẹ̀ fi gba àwọn ọgbẹ́ ni pé bójò bá ń rọ̀,
bójò ń bá ń rọ̀, àwọn kinní kan máa jáde bí òǹtó
àwọn kìnìkan máa jáde bí òǹtó láti látòkè.
látòkè, ọ̀pọ̀lọ́.
Ọ̀pọ̀lọ́.
Ńjọ́ míì, ó ti ṣẹlẹ̀ tipẹ́ nílọrin yìí.
Níjọ́ míì, bàbá ló ti ṣẹlẹ̀ tipẹ́ nílọrin wa ní ìhà.
Kódà èjòlá ó jábọ́ láti sánmà.
Kọ́lé ìjọba ọjà mọ́ láti sọ́mà.
Kí ló wá débẹ̀?
Kí ló wá débẹ̀?
Nílé ẹlẹ́fọ̀ọ́,
Bàbá ní nílé ẹlẹ́fọ̀ọ́.
ilé tó ti ilé àwọn mufti tí ń jẹ́ ilé Òǹkíjìpá.
Wọ́n nílé ẹlẹ́fọ̀ọ́ tó ti ilé àwọn bàbá mufti Ìlọrin.
Ilé Òǹkíjìpá, ilé ẹlẹ́fọ̀ọ́, ilé olósùn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀kan náà ni wọ́n.
Ilé Òkìjìpá. Ilé ẹlẹ́fọ̀ọ́. Ilé olóṣù. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀kan náà ni wọ́n.
Bàbá tí ń bẹ nílé ẹlẹ́fọ̀ọ́ lọ́dún náà,
Bàbá tí ń bẹ nílé ẹlẹ́fọ̀ọ́ lọ́dún náà.
àáfàá ni.
Àfáà dáadáa ni wọ́n.
Ó wà níbi títí ń ṣe títí ń tọ Quran.
Wọ́n wà níbi tí wọ́n ti tọ Kùránì níjọ́ náà.
Òjò ń sì ń rọ̀.
Òjò sì ń rọ̀.
Ibẹ̀ ni Ọlọ́run ti rán.
Bàbá ẹ bá wọn. Ó tó fún bàbá gbọ̀ngàn.
Àmín. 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 Ya Rabbal alamin. Àmín. Bàbá ń ṣàdúrà fáwọn bàbá. Ètò Ọlọ́run ní ìdílé. Àmín. Àmín.
لها ما كسبت وعليها ما اكتسبت.
Àmín.
لا تؤاخذنا إن نسينا أو
Ọlọ́run sáré àti ẹ̀rọ gbà.
ربنا ولا تحملنا
Àmín. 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 Àmín.
يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. Náà wọ́n ní Àlùkùránì yóò máa lọ sọ́dọ̀ àwọn bàbá wa àgbà ìmọ̀tàbà àjẹkù òru.
Bàbá náà ló fún yín.
Àmín.
Ẹ̀yin náà lẹ́gbàá. Insha Allah. Insha Allah.
Allahu Akbar.
Ẹ̀yà bọ́yà dáadáa. Náà, alhamdulillah. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́.
Sallallahu alayhi wa sallam.
Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Amin. Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين.
Muhammadu Rasulullah.
صلى الله عليه وسلم.
La ilaha illallah.
لا إله إلا الله.
La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ẹ dákun ká fi ara balẹ̀. Wọ́n lè sọ̀rọ̀ lójijì lójú òjìdé. Wọ́n bá àwa lójijì. Níjọ́ bí ìjà máa kúnlẹ̀ ẹ̀kọ́. Àti wá kaba ìjọ ní bàbá wa gẹ́gẹ́ wọ́n ti dá wà.
Allahu Akbar.
Kòtòkòtò láti yẹrí. À ń délé bàbá bá ti ká kẹ́ kòtò wọ́n tó bá wa. Bàbá wa wọ́n tó wá kẹ́ kòtò wọ́n tó fi bàbá bá ti dá. Bọ́bá wa bàbá ti máa yí kí ni èèmọ̀ ń bẹ̀. Ṣé wọ́n jò kẹ́ ni? Ṣé wọ́n jò kẹ́ ni? Ṣé wọ́n ti ṣe Ọlọ́run ni? Kí tiẹ̀? Bàbá náà wọ̀ wọ́n mọ̀ lọ́wọ́ àwọn yìí. Ẹ̀fọ́ ọlọ́run wọ̀nyí. Bàbá wa fẹ́ bàbá ní akíra wa. Àbá wa yára. Wọ́n á gba owó tí bàbá máa fún yọ́ lọ ọdún. Ní mo tó bàbá mọ̀ sí lábẹ́ ìṣe. Àní ìdájọ́ wọn wá gbà. Kí ẹgbẹ́ mo gbé wọn náà yìí o. Sọ wá sọ fún ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ tí ò lójú tì. Bá a gbé tí bàbá mọ̀ sí gbá. Tí bàbá ti mú wá nù. Bàbá tó ń bọ́ lẹ́ẹ̀mí. Àwa ní ìlànà ìjọba lẹ́ẹ̀mí.
Gaishe ka babban masiga. Amin.
Lẹ́lẹ́kejì, ẹni ọba ti rí oyún lọ́mọ ọmọ tí ó bí. Àwa gẹ́gẹ́ àmọ́kàpá wà. Àmẹ́ni tó ní wá ló yá kí lágbà ṣe lé. Òjò ti rọ̀ tààrà báwa lé. Káàdì bẹ̀rẹ̀ sí kọ́ bá rí kẹsì kẹwọ́ á kú máa wẹ̀. Ọba ní kọ́ máa rọ màmá láàdé yìí. Àwọn ti gbé àdéhùn pé gbogbo mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ó bá bá wọn láyé, tó bá wọn lù yìí, tó bá lálàáfíà, má débi òsì bá wọn. Òjò sì wá dé àlọ́wọ́. Àbòsí àwọn òní ṣe, àwọn náà bá gbapá, ọba lọ yá. Ká wá tẹ́tí o, ká gbọ́ gbólóhùn lọ́dọ̀ wọn, torí tọ́lọ́hùn, torí tànábì. Àmọ́ gẹ́gẹ́ mo Yàtọ̀ sí ká máa wọ́nu pé bàbá mi, ìyá mi wà láàyè lọ́ní ni wọ́n. Ee ṣe lọ́nà bọ́ ọba ti bí abúlé bàbá rẹ̀. Ee ṣe lọ́nà bọ́ bá ti sọ́wọ́ bí dàrú dàgbọ́. Ẹni mo bí ẹ̀bí bàbá ẹ̀ lẹ̀ tó bá ẹgbẹ́ òní ń bá wa múlẹ̀ kò wọ́n nínú wa. Mo wá gbé gbogbo àwọn tá a jẹ jẹ́ lórí. Yìí ní bọ̀ yìí o. Bí yìí bá bọ̀ báyìí, irúkèrúdò máa ṣẹlẹ̀. Ó tó pin o. Ó tó pin o. Ó tó gẹ́. Ó lè lé nìkẹ́kẹ́ àwọn ikú àwọn ìwọ́n mo lè tán náà. Gbogbo àwọn tó abájọ́ ọmọ Ìlọrin láti sìn tí kò wá bá mọ̀ kí bíbẹ lọ́mọ bíbẹ. Ká parí àwẹ̀ lọ́rùn.
Àmín.
Ká tẹ̀lé ọba lọ yídì lọ́rùn.
Amina.
Ká kírun pẹ̀lú rọrùn. Ká darí bọ́ba délé pẹ̀lú rọrùn. Ká tún wá darí wọlé wa pẹ̀lú rọrùn. Ọlọ́run bá dàkú kọjá dẹ̀ ní. Kọjá sábẹ̀ mí. Ẹ dákun, ẹ wà bá nẹ̀ka yìí ókè. Ìka aláṣẹ. Ẹ wà bàtà pàkó tẹ́. Ọwọ́ àdìgá àtàyà. Ẹ wà bá ṣe ńlá. Ilaha illallah. Wàlúwẹ̀lákẹ́ ní màkàlẹ̀ lánàá. Wàlúwẹ̀lákẹ́ ní Gàmbàrí làárọ̀. Àwa ní dókè màlẹ́ ká má lè ké wàlúwẹ̀. Àtàlámúnásìrà. Bójú tu ọmọ káwa tó. Ẹ̀rí kọ́lọ̀ ọgbọ́n náà. A kàṣẹ́gun. Àwọn gbọ́ bóun ìbà kan jẹ́. Òun òṣìṣẹ́ àkàrúrí. Bóun bá rọ̀ ó ní tó fi ṣe. Bóun ọ̀bá rọ̀ wọ́n nídìí. Ìwọ́tọ̀ kẹ́rù wọ̀ tó dé òjò dé. Bí ọ̀bá rọ̀ ọ̀rọ̀ tiẹ̀ kárí.
Allah.
Bisimilayi, wọ́n tu ha, àwọn nílé Ìlọrin ní ká ẹ o. Ẹ má lọ lẹ Lárúbáwá o. Bisimilayi.
ولليل إذا سجى. ما ودعك ربك وما قلى. وللآخرة خير لك من الأولى. ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى. ووجدك ضالا فهدى. ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر. وأما السائل فلا تنهر. وأما بنعمة ربك فحدث.
Allahu Akbar. Bisimilayi Rahman. Alamunasira.
لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك. فإن مع العسر يسرا، إن مع العسر يسرا. فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
Ẹ jẹ́ àkọ́ṣe ìmáàmù àgbà OON. Amínà mẹ́ta mẹ́ta.
Amina. Amina. Amina ya Allah.
Ee, ṣéwù. Èyí tẹ́ ń gbọ́ láti ẹ̀ka òun, ara mi nù. Ìsọ̀sọ́kùsọ ìsọ wọ́rọ̀wọ́rọ̀. Ó ti kú bọ́sẹ̀ dé èmi nù, ó ti kú lọ́dẹ̀ wọ̀. Wọ́n mú tiẹ̀, wọ́n mú tèmi. Ìwọ wọ́n mú kúndì kẹ́mi ọ̀fọ́ mú kúndì. Ẹ̀jẹ̀ ti sọ̀rọ̀.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Wọ́n ní ọ̀nà méje là á fi gbàdúrà. Méjèèje la wá sọ fọlọ́pàá fi gbà á. Àfẹ́rí gbà, Àfojúgbà, àfọwọ́gbà, àfẹ̀yìngbà, àfinúgbà, àfẹ̀sẹ̀gbà. Ọlọ́run náà fẹ́ wá gbà á, àbí ó gbà á? Ẹ lọ́jọ́ tó rọ̀ wọ́n ẹ bá kí mùsíbà rọ̀ ni. Wọ́n ní ìrànlọ́wọ́ ti bàbá wa OON. Ọlọ́run kò òun náà ó sì sáàyè àbí ọ̀sáàyè. Wọ́n tó fẹ́ sálọ ní ọ̀gbọ́dọ̀ lọ́ọ̀bì ká. Bàbá wọn ní wàláhì kàláhì bíláhì lẹ́yìn láìláì ìlà wà. Inú ọlọ́pẹ́ làwọn wà.
Alhamdulillah.
Inú ẹni tí ń dúpẹ́ làwọn wà.
Alhamdulillah.
Ọmọ tí yóò àwọn dúpẹ́ ẹ̀ka mọ́ o.
Alhamdulillah Rabbil alamin.
Tí wọn náà dúpẹ́ tiẹ̀. Ibi bàbá Màkìtá ní abàdé ni ẹ̀jẹ̀ abàdé. Ipò màlíkì yóò fi kiri. Gbogbo ọ̀pẹ́ lóòótọ́ tọ́lọ́run ni. Àwọn bí ọ̀bá débi màlíkì yóò fi kiri ọlọ́wọ́ máa wọ̀ ọ́ ni. Bí ẹni tí jó ti kọrin tọ́lọ́wọ́ gbà ni. Ọ̀rọ̀ gbọ̀kú, ó ti lọ́rùn. Ọmọ wò yẹ́yẹ̀yẹ́ kọ́ ọmọ bọ́ rẹ ti wájú Ọlọ́run ijó ní ká. Alhamdulillahi Rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Eléyìí ò ní dọ́dún àṣemọ̀kú wa o. Wọ́n ní làkàdí já ákùn bàrúdù àwọn akéde àmì òpìlẹ̀ àmì ọ̀parí ẹ̀ bisimilayi rahmani rahim. Àmín. Làkàdí já ákùn.
رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
Àmín. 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 Sórí lóde àwọn ilé lọ. Ọlọ́run, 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 ìwọ lọ jẹ́ yẹ́ yóò tán lọ́rin.
Alhamdulillah.
Bọ́ọ̀bá lẹ́yìn tó ní kẹsẹ́ lọ́rin Ìlọrin kú lọ́wọ́ ni. Ipò ní tí rúbọ̀ tọ́jà rèé jẹ wá. Ìlọrin ní ọ̀yà rẹ̀ lọ́wọ́. Ọlọ́run o, Ọlọ́run o. Abẹ́ máa wọlé lọ o. Jáde pàdé lẹ́ẹ̀mí o. Àdùgbẹ́ àdàpọ̀ ànábì àmọ́ báyìí la